Ah, ibi wọn bá wọn dé náà nù o, ojú ẹ̀ fúnra wọn.
Ọlọ́run ó kò yín yọ. Àárọ̀ ga rẹ̀ ń bí iṣẹ́ Ayọ̀túndé Ọlátẹ́jú.
Ojú ìlọ ó lè jẹ́ go slow, ó dọ̀fù ni.
Ọjọ́ ìlọ.
Ojú ìlọ.
Mo gbọ́n tó wí, ọjọ́ ìlọ lóòótọ́, ọjọ́ sì wà.
Ọjọ́ wà o. Dó dàgìn.
Dó da green kọ́lọ̀ wọn fọ̀run kẹ́ da green, ó ti kú.
Kì í ṣe dàgbé tó kù.
Èwo wá ni?
Ah, languages ni.
Láti bo?
Icelandic mo sọ fún yín yẹn.
Orílẹ̀-èdè Iceland lẹ lọ.
Orílẹ̀-èdè tó kéré burúkú.
Iceland, gbogbo population wọn bóyá bíi 200, bíi 200,000 plus sá.
Ó ti wọ 300 báyìí.
Wọ́n ti wọ 300.
Wọ́n ti wọ.
Àmọ́ wọ́n ti rí èèyàn gbogbo àsìkò Russia 2018 tí wọ́n wá wọn ò ju over 200,000 náà ni
wọ́n ti wọ́n bímọ, wọ́n ti bímọ o, wọ́n ti bímọ àwọn èèyàn àwọn tá a jọ ṣe wọn náà láyé lánàá.
Tẹ́jọ́ ṣe kí ni?
Wọ́n láwọn tá a jọ ṣe
kékeré. Níbo?
Iceland.
Àwọn tẹ́jọ́ ṣe kékeré níbi ẹ̀rí ra Iceland.
Àwọn èèyàn tó wà Nàìjíríà náà wà Iceland, kò síbi tọ́mọ Nàìjíríà ò sí. Káàkiri àgbáláyé lọmọ Nàìjíríà wà.
Ibi ọba tiẹ̀ ti dé tó ọba náà ìjà tètè fi bẹ́ẹ̀ lẹ̀.
Jápa o.
Ibi ọ̀rọ̀ gbọ́nu.
Ọ̀dà àwọn oṣù o.
Ìlú àwọn oṣù nù.
Àwọn ìfigagbága ń tẹ̀síwájú lẹ́nu lórílẹ̀‐èdè France. Ikọ̀ Bordeaux òun àti Saint-Étienne, ikọ̀ Lorient òun àti ikọ̀ Metz ní, AS Monaco òun àti ikọ̀ Nice, bákan náà ikọ̀ Reims òun àti ikọ̀ Lille, ikọ̀ Troyes òun àti ikọ̀ Clermont Foot, aago 6 nírọ̀lẹ́ ni yóò gbìnàyà. Angers òun àti ikọ̀ Paris Saint-Germain, ikọ̀ Brest òun àti ikọ̀ Olympique Lyon, Olympique Marseille òun àti ikọ̀ Nantes, bákan náà Strasbourg òun àti ikọ̀ Rennes àti Lens òun àti ikọ̀ Montpellier, aago 8 làwọn yóò bẹ̀rẹ̀ tiwọn. Bí nǹkan ṣe lọ nìyẹn, ìyẹn ní lórílẹ̀ France. Bákan náà nílẹ̀ Gẹ̀ẹ́sì lánàá. Máa yúre ègbèje ìràwọ̀.
Kò lè mọ́lẹ̀ tó sùpà.
Máa yúre ègbèje ìràwọ̀, Manchester rè ègbèje ìyá rè.
Ẹgbẹ̀je ìyàbọ̀.
Ègbèje ìyá rè. Liverpool ọkọ̀ só pẹ̀lú àjẹ́. Mayu jẹ́ ìyàtọ̀ wọ́n tún rí kúlí.
Èyí mọ̀ sí o.
Liverpool ọkọ̀ só pẹ̀lú àjẹ́. Ọ̀nà mayu tán wọ́n tún rí kúlí.
Èyà èyà mi ìfẹ́ ọ̀rọ̀ Man U máa jẹ mí lógún. Ó rí i pé n kì í fẹ́ lè sọ̀rọ̀ sókè dáadáa. Ọ̀rọ̀ wọn jẹ mí lógún gan torí pé ẹnikẹ́ni tí wọ́n bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún òun náà lẹ́nì kejì rẹ̀. Ìyẹn ní láti gbogbo ohun tẹ́yìn bá ní lágbára láti fi ràn wọ́n lọ́wọ́ lákòókò yìí, wọ́n nílò ìrànlọ́wọ́ wa. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ pé ẹ ní Man U fan lọ́rẹ̀, ẹ bẹ̀ wọ́n wò láàárọ̀ yìí. Ẹ bẹ́ẹ̀ bá lé délé wọn, ẹ pè wọ́n, ẹ sọ wípé ẹ wà pẹ̀lú wọn o nínú ẹ̀mí nínú ara pé wọn ò lè wọ́kè lóhùn. Sọ fún wọn pé ẹ wà pẹ̀lú wọn pé ẹjọ́ wà náà ni. Mo pe ní kì pépépé lálẹ́ àná bí fóònù ẹ̀ ní ọ̀lọ́ ni bó ní ògbé ní n ò tiẹ̀ mọ̀. Aláàjì gan, Aláàjì Abdulrahman Akorede original aláṣẹ jẹ́ kọ́mọ̀ àbá. Ọ̀rọ̀ tá a jọ ní làárọ̀ yìí ní ìsìn bóyá ní ní sọ́dọ̀la ebi èèyàn bá lọ ọbẹ̀ lẹ́ni ní ìsìn múdù tí wọ́n wà ó lè mọ̀ ṣe dáadáa. Ó ti ẹ̀tọ́ ẹ̀dà ẹ̀dà Akin Olùgbàdé àwọn ọmọ ó ti dúró dì án lábẹ́ igi láàárọ̀ yìí báyìí pé ibi ń bàbá ọba wa ní sọ̀rin.
Àmì ayò 4-0 ní kọláàbù fìfìyà jẹ wọ́n.
Gbogbo àkó edé tí a máa sọ̀tẹ̀ kí ó rè dúró de bàbá lábẹ́ igi ni bàbá ẹ̀ dà pé ibi lẹ̀ bá wa lálẹ́ láàárọ̀ yìí ọkọlọ́ ń ṣàánú ẹ̀ ni. Gbogbo ẹ̀yin ti tó gate ẹ dákun bí jàgàbá ń bá ti dé Abbas Blessing ẹ bá ń dì mọ́ ẹ họ́ọ̀gì ẹ̀ pé ẹ wà pẹ̀lú rẹ̀ nínú ẹ̀mí nínú ara pé kọ́mọ bọkàn jẹ́ kọ́mọ bara jẹ́ o, ẹjọ́ wà náà ni o ṣe ti gbọ́ báyìí ẹ bó ṣe jẹ́ nù.
Àmì ayò 4-0 ní ìfìyà jẹ wọ́n.
Ó padà pé mẹ́rin.
Ànáwọ́lẹ́gbẹ̀ẹ́ bíi gbèsè
mẹ́ta lèmi ti rèé sùn.
Ọ̀rẹ́ sukòrò. Ìfigagbága tẹ̀síwájú lẹ́nìí. Ikọ̀ Chelsea ọmọ ìgbàlejò Arsenal níbòjà aago 8 kù ìṣẹ́jú 15. Everton àti Crystal àti lẹ́.
Another bad game. Torí ọwọ́ tí Gunners wà wọ́n hàn ọtí burúkú ọtí ọtí ni. Ọ̀rọ̀ tẹ́mi àti tó bá jẹ́ pé tẹ́mi àti àṣìfàjọ sọ lálẹ́ àná o lórí ìfigagbága àtàlẹ́ yìí ẹ rèé gbé straight winning Gunners.
Ṣé forward tán fún?
Ìgbọ́.
Forward of Arsenal.
Ẹ ti mọ ọ̀dẹ̀.
Gbogbo ẹ̀ ló wà lórí.
Ẹ rèé tó bá jẹ́ pé ntẹ́mi àti àṣìfà tá.
A jọ sọ lálẹ́ àná ń pọ̀ ọ̀rọ̀ Gunners pẹ̀lú ń tọ́sọ ọ̀sọ́ àwọn nǹkan kan fún mi, ẹ̀rẹ̀ gbé tán yányán. Kódà ẹ̀yìn ọ̀gẹ́rẹ́ tán, Arsenal ò go rárá, wọn ò go mẹ́ta tí Chelsea bá ṣe dáadáa lẹ́yìn nu o. Wọn bá rè gọra wọn lẹ́yìn yọmọ lọ bíi márùn-ún ní tí àṣìfà sọ fún mi, kì í parọ́.
Ọlọ́mọ kò ní sọ.
Saheed Àṣìfà gbogbo.
Ibi àwà lọ́la yìí. Newcastle àti Crystal Palace, aago 8 kù ìṣẹ́jú 15. Manchester City wọn àti Brighton wọn á káàdì ẹ̀ lẹ̀, aago 8 àṣálẹ́ ni yóò láǹfààní láti wáyé. Bí nǹkan sọ̀rọ̀ lẹ́nu nìyẹn.
Lọ́ba tán.
Blessing.
Blessing fowówẹ́ àbí?
Goodbye nìyẹn, bless as far lẹ́ máa sọ.
Ìjàgà báwọn ayúntó gate.
Ah, rárá o.
Àwọn ọmọ tí ì jí orí wọn ni wọn ò sùn gan tẹ́ ẹ di sàárì.